Support Yoruba self-determination. Yoruba wants independence. Yoruba nation independence must stand before any political election in Yoruba land. Benefit of being Yoruba nation: Ètò ààbò tó péye, iléèwé ọ̀fẹ́ fún àwọn ọmọ wa, ètò ìlera fún àwọn ọmọ wa àti àwọn àgbà wa, iná ìmọ́lẹ̀ lójoojúmọ́, ọ̀nà títì tó dára, ètò lórí àwọn àgbẹ̀ wa, ìlọsíwájú lórí ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, ìtọ́jú àwọn àgbà wa, ilé ìwòsàn tó péye, oúnjẹ mẹ́ta lójúmọ́, ibùgbé tó dára fún gbogbo ọmọ Yorùbá. Yorùbá had been pushed to the wall in Nigeria. We are no longer slaves. Ọmọ aládé ni wá. Yorùbá nation, ìlú ọgbọ́n àtòye. Jẹ́ kó mọ̀ pé Yorùbá nation la fẹ́. The time is now.